Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Òun lè rí bí wọ́n ṣe ń gbé Deborah Yakub Samuel sílẹ̀. Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní àbáwá tẹ̀ sí afẹ́fẹ́ rere. Gbogbo àwọn tí wọ́n ṣe léyìí, kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Sokoto kí wọ́n gbìyànjú láti mú wọn ní òkúnkúndùn láti rí i pé wọ́n fi ọwọ́ ìjọba mú wọn. Ìjà ẹ̀sìn òun ló ń dá gbogbo eléyìí sílẹ̀. Ìjà ẹ̀sìn òun ló ń ba ilẹ̀ jẹ́. Bí ó ṣe ń balẹ̀ jẹ́ nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ náà ló ń bà jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí àwa èèyàn ká ronú. Ẹ wo bí wọ́n ṣe da ẹkún sílé onílé, ẹ wo bí wọ́n ṣe gbèrò ìbànújẹ́ sílé onílé torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Kí ni eléyìí torí Ọlọ́run? Ṣé gbogbo ohun tí a fẹ́ dà rèé? Ẹ jẹ́ ká ronú pìwàdà. Gbogbo àwa tí a jẹ́ alákatakítí ẹ̀sìn, bálákatakítí ẹ̀sìn ṣe wà nínú Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni wọ́n wà nínú Mùsùlùmí. Àmọ́ wọ́n pọ̀ jù, wọ́n pọ̀ jù, pọ̀ jù wọ́ nínú àwọn tó wà nínú Mùsùlùmí, torí pé wọ́n ti pọ̀ dìbà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lọ́pọ̀ dìbà nílẹ̀ Haúsá. A lè gbèjà Ọlọ́run tán, torí Ọlọ́run ọba lọ́ba tó gbèjà ara ẹ̀. Àwọn òjíṣẹ́ náà tó gbèjà ara wọn, torí wípé kò sí wípé bí ìyà àti wàhálà ṣe báwọn òjíṣẹ́ bíi ànábìwa Muhammad àti ànábìwa Isa tí gbogbo èèyàn pè ní Kristẹni, tí wọ́n pè ní Jésù, wọ́n pa ẹnì kankan torí pé wọ́n ní dààmú. Ẹ jẹ́ ká ronú pìwàdà kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ Deborah sí afẹ́fẹ́ rere.
Taimako su kewaye mu, su taya mu ga wannan hidima. Ubangijin Allah Ruhunka mai tsarki kuma ya jagorance mu.
Suka taimaki rayuwa na. Ubangiji, na gode maka. Yesu, na gode maka. Ka yi min haƙuri kuma ka ba su haƙuri. Ubangiji zai cece ka. Ubangiji zai ceci rayuwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.